Yorùbá rẹwà lédè àti àṣà, pàápàá jùlọ Yorùbá ló ní ẹwà èdè, àṣà àti ìṣesí tí ó mọ́yán lórí. Ká kíni lọ́nà tó bá ìgbà mu, ká kíyàn kí orí èèyàn wú kó sì dìde jàǹ, Yorùbá ló ní. Fún ìdí eléyìí, màá sáré kí ọ̀gá wa kan, Abíọ́dún Ọba, màá sì kí délédélé. Abíọ́dún Ọba, ọmọ wọn lóde Àwórì, Àwórì Akẹ̀sán, ọmọ ọlọ́kọ̀ tó nìṣẹ́rí, ẹ̀yin lọmọ Olú Ilá, Olú Ilá oko. Àwórì Akẹ̀sán, ọmọ agbẹ̀bí òmùwẹ̀, ọmọ agbẹ̀bí ayé, ọmọ agbẹ̀bí ọ̀run, ọmọ agbélékèrẹ́rú, ẹ̀yin lọmọ abímọ́kù, ọmọ àrèmọ́sọ̀, ọmọ kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Àwórì Akẹ̀sán, ọmọ oníwájú ọlọ́kọ̀ tí sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ṣèjìgbara ìlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí tàn yẹbẹyẹbẹ lójú omi. A kì í gbowó ọkọ̀ lọ́wọ́ Àwórì Akẹ̀sán, ẹni gbowó ọkọ̀ lọ́wọ́ Àwórì Akẹ̀sán, ẹbọra burúkú ní bọ́rú wọn lásọ. Bí Àwórì Akẹ̀sán ò ga jùgò, bí Àwórì Akẹ̀sán ò ga jù kùkùté, kó sáà ti ní ìbàmú lọ́wọ́. Kékeré Àwórì Akẹ̀sán ọdẹ ni, àgbàlagbà Àwórì Akẹ̀sán ọdẹ ni. Àwórì kì í.